Bàbá wa tó tẹ ilẹ̀ Yorùbá yìí dó, tó tẹ̀dó Oòduà, sẹ́yìn pé wọ́n parẹ́ náà táwọn jẹ́ mọ̀, ó ní Kùránì o. Oòduà mú Kùránì wá. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa Nàìjíríà lónìí, táwọn oníjẹ Nàìjíríà, wọ́n jẹ Nàìjíríà, ṣé mọ́sáàsì jẹ́? Wọ́n dà lára mọ́sáàsì. Ṣé lè kí ó jẹ́? Ó ń dà lára rẹ̀. Àwọn ọmọ yìí gan ṣẹ́ jẹ́ lórúkọ Islam, ó ń dà lára wọn. Lórí pé ọmọ tó bá ní láárí lónìí kò ní padà mọ́sáàsì mọ́. Iṣẹ́ ọba àgbè yí pé kéwú tó ké yẹn, kò sí àgbẹ̀ tí ó ṣe lọ́fíìsì kankan ní Nàìjíríà tá pé Nàìjíríà kò sí kankan, wọn ò kàkún ní ọ́fíìsì kankan. Kí á ní fáńbù, kí ni iyì tó ti di ọ̀dọ̀ rẹ? Sọ ti kéwú kan agbára ni? Kéwú tó bá jẹ́ ìmọ̀, ìmọ̀ agbára ní jẹ́bẹ̀ adẹ́kọ̀ọ́ ni tẹ́yẹ̀ fi ju ẹni tí ò ní lọ. Ní wàá lóun ní kéwú ní ìsinsìn ojú tá ló jùlọ ọ ní máa bọ òsàn ìrandíran àwọn ní máa bọ ṣe bàbá àti à. Mi ò pé ní mùsùlùmí torí ẹ̀rí pé Oòduà jẹ́ mùsùlùmí, ẹ̀rí rí ò ṣe. Kódà nínú tàmí ìtàlù mi máa pa torí ìrọ́pọ̀ nǹkan Yorùbá. Èmi yìí mùsùlùmí lè ní. Àwọn proud pé mùsùlùmí ní á, ọmọ ọkọ ní á, mùsùlùmí tá a jẹ́ yẹn láfi lágbàríkà ju ẹlẹ́bọ lọ. Ẹ̀sìn wo ni wọ́n ẹlẹ́bọ fi ń proud? Wọ́n má gbàgbé odidi ìwé ńlá làwọn oní àwọn kan tó ṣe research nípa ìtàn Yorùbá. Bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, olùkọ́ tẹ́ ń pè wò wípé bàbá wa tó tẹ ilẹ̀ Yorùbá yìí dó, tó tẹ̀dó Oòduà, sẹ́yìn pé wọ́n parẹ́ náà táwọn jẹ́ mọ̀, ó ní Kùránì o. Oòduà mú Kùránì wá, ó sì wà bí wọ́n fi pamọ́ sí olùkọ́ tó máa ń pè gẹ́gẹ́ àgídí àbí kankan náà ń pè Kùránì gẹ́gẹ́. Wọ́n fi pamọ́ nítorí pé ẹbọ fẹ́ hijack ilẹ̀ Yorùbá. Bàbá wa ọbẹ̀ bọ nílẹ̀ Yorùbá ni. Àwọn tó sì fẹ́ darí nù kọ̀lọ́sàn kìí sọ ní ń bọ òòṣà, ọ̀ ní máa bọ òòṣà, ìrandíran àwọn ní máa bọ ṣe bàbá tíà. Mi ò pé ní mùsùlùmí torí ẹ̀rí pé Oòduà jẹ́ mùsùlùmí, ẹ̀rí rí ò ṣe. Kódà nínú tàmí ìtàlù mi máa pa torí ìrọ́pọ̀ nǹkan Yorùbá. Ilé ìgbẹ́ ẹ̀yin mùsùlùmí, kò sí tó gbèwájú pé kásá dìrọ̀ mẹ́sàn-án wa lọ. Ṣé àgbẹ̀ gbogbo òtàn torí ọpa, kò sí tàn tó ju pé Ádámà ló ìpìlẹ̀ rẹ̀ àti àwa. Kò ní sẹ́nìkan tó nílẹ̀, ó kò sí ẹnìkan tí ò lè wá bí ilẹ̀ tó wà. Ádámà kan kọ́ ló nílẹ̀, gẹ́gẹ́ bó ṣe pé ẹ̀dá aláwọ̀ kan tó wà lórí ilẹ̀ ayé, kò sí ẹnìkan tó nílẹ̀. Ìta gbogbo ọ̀tá tẹ́ ẹ̀ máa pa òfo ni, nǹkan kan náà ni kì í ṣòfo. Inna akramakum indallahi atqakum. Ẹni bá ń sin lọ́hùn, òun nìkan ní ìṣòfò, torí ẹni ó nílẹ̀, ẹni ó níwọ̀ náà ló ń sìn, òun ló máa dápàlẹ́ padà sára rẹ̀. Sí wọ́n fẹ́ pàtàkì torí àpọ́nlé ni? Ọ̀fẹ́ gbàgbé àpọ́nlé tó ti lọ, ọ̀fẹ́ gbàgbé iyì yín, ọ̀fẹ́ gbàgbé bó ṣe jẹ́, bó ló ṣe jẹ́, gbogbo bó ṣe wulẹ̀ kọ́ jẹ́ tí ò ní ṣe àǹfààní àtàfọ́ ọlọ́jọ́ àlùkìyámà. Ọ̀fẹ́ pẹ́ ọkàn náà ló lè jẹ́ tó lè ṣàǹfààní fún ọ. Ọ̀rọ̀ ni àtẹ̀kùn ní mùsùlùmí kó jẹ́ mùsùlùmí. Mùsùlùmí ẹjẹ́ jẹ́ o, mùsùlùmí ẹjẹ́ ká jẹ́, òun nìkan làlàáfíà fún ayé. Bàbá jẹ́ mùsùlùmí ká jẹ délẹ̀. Gbogbo agbára táwọn ọ̀tá Ọlọ́run wá wá sí fún yín márùn ni wọ́n lébu rẹ̀ lọ́wọ́. Tí mùsùlùmí bá kọ̀yìn sí Ọlọ́run, kọ̀yìn sí àtúní ayé, ayé rẹ̀ ló tó kọ̀yìn sí àwọ̀ ayé yẹn ayé. Lọ́wọ́lọ́wọ́ báyìí, òṣèlú nínú lágbàáyé, òṣèlú ní Nàìjíríà náà, àwọn ọ̀tá Ọlọ́run wọ́n fẹ́ kọ́ máa jẹ́ pé àwọn lára máa bá. Ẹ má máa jẹ́ àmà dìbò, mo dìbò mọ́ ń lọ mọ́ no kí n tó dìbò kílẹ̀ tọ́ mi gẹ́gẹ́ bí àwa mùsùlùmí. Àrí tí wọ́n fi òṣèlú ṣe fáwọn Kírísítẹ́nì, kílẹ̀ fi bára òṣèlú wa gbọ́dọ̀ yàtọ̀ lónìí. Wọ́n gbọ́dọ̀ yàtọ̀ pẹ̀lú pé bá ti dé sáà yẹn kẹnu owó kò bá ń jà kábíjà yẹn sẹ́gbẹ̀ẹ́ kan bórí wọ̀ bá burú o, ẹdórí rẹ̀ bá burú. Tí bá rí ọmọ ìyá mi Súfí àbí Tìjàní lọ́fẹ́ ṣe gọ́fúnà, ó pè mí ẹ̀gbọ́n mi. Kódà tí mo rí Súní, tí mo rí Súfí, ẹjọ́ bá wọn sọ̀rọ̀ papọ̀, ipò yẹn ó yàtọ̀. Ìjà Súfí àti Súní tá a bá jà, tá a bá fi dépò òun, yọjọ bàjẹ́ fáwọn méjèèjì, ayé wa ọjọ́ ọ̀run ni òdodo dára ní o. Ọ̀tọ̀lọ́ ẹ yọ̀ǹdẹ̀ kó sì lè wà lọ nígbà tẹ́yìn pariwo láàrin ara yẹn tó tẹ̀ bá ara yẹn jà, àbí sórí yóò burú, ẹ̀ ń jà sóúnjẹ lọ́wọ́, àwọn apààyàn sì gbé mọ́dé ẹni ẹja jẹun náà, ẹja jẹun náà, ẹ sẹ́jẹ̀ ló dúkù àbí kẹ́ ẹ họ kẹ́ ẹ sásàlá àfẹ́ mi. Number 2, ọ̀tọ̀ náà ò fi ọrọ̀ ajé ṣeré. Owó, ọrọ̀ ajé tí owó fi máa wà ẹ̀rẹ́ yìí, gbogbo gbà ní à ń pariwo owó, owó, owó. Ọlọ́dẹ̀ lànà owó ilẹ̀, ó fi ṣe orígun ẹlẹ́ẹ̀kẹta kó tó bá tiẹ̀ ṣe méjì tí ò nídìí owó, méjì tó kú ní Islam owó ni. Méjì aláwọ̀kọ́ àsáda láìláìlá aláwọ̀ kò nídìí owó. Ìwọ ẹ̀kọ́ mọ́tò sàlá kákírun kò nídìí owó, òsibí tó ti lè kírun. Àmọ́ ọgbàwẹ̀, ọyọ̀ sàká, owó ni. Ọ̀nà ájì, owó ni. Ṣé nípa bẹ́ẹ̀, orígun márùn-ún Islam, owó dúró láàrin méjì sí méjì, méjì kan láwọ̀kọ́, méjì kan lẹ́yìn, owó wá dúró láàrin. So àwọn tó pé bẹ́ẹ̀ sí wa lọ̀rọ̀ owó wà, àwa làwa ká ọrọ̀ ajé kún, àwa lọ tọrọ lọ́dọ̀ kèfèrí tó fi wá fowó bá wa jà, àwa ṣe bí ọ̀dẹ̀. Kèfèrí ẹlẹ́ẹ̀kẹ́ta tí ò fi ṣeré, òun náà ní security. Wọ́n ka security kún ẹ̀rẹ́ yìí ní òun ẹ̀jẹ̀ ronú rẹ̀, àwọn afáyín kò ronú rẹ̀ pé ànáni àti fọ́ orí wọn ẹnu nǹkan tí wọ́n fẹ́ kó sápò ara wọn, ní tí wọ́n fẹ́ káwọn jẹ́ tara wọn nìkan. Orí àwọn ọmọ kéwọn náà sì tún ti bàjẹ́. Wọn ò ní pé àfáà ṣe pé àfáà tí ẹ̀yin nìkan lẹ́sẹ̀ rò bí ẹwà ilé ayé, bóòlù àwọn ọmọ yín náà, bóòlù ọjọ́ iwájú. Number 4, àwọn ọ̀tọ̀ Ọlọ́run wọn ò fi ìmọ̀ Wọn ò fi ṣe kékeré. Gbogbo nǹkan tí wọ́n fi ń defeat lápàáyé lónìí, ìmọ̀ ni o. Ẹ̀rẹ́ yìí ní ẹ̀bá kéwú kékeré kan lẹ́yà máa dájà lẹ̀. Ṣé kéwú rẹ̀ ó ti dé ipò kó pè ní mà tọ́mọ èdè yìí ọmọ sàǹfààní bẹ́ẹ̀. Kéwú tó lóòké iṣẹ́ ọgbà gbé yí pé kéwú tó ké yẹn, kò sí àgbẹ̀ tí ó ṣe lọ́fíìsì kankan ní Nàìjíríà tá à ń pè Nàìjíríà, kò sí kankan, wọn ò pàkó ní ọ́fíìsì kankan. Kí á ní fọ́nbù, kí ni iyì tó ti di ọ̀dọ̀ rẹ? Sọ ti kéwú kan agbára ni? Kéwú tó bá jẹ́ ìmọ̀, ìmọ̀ agbára ní jẹ́bẹ̀ abẹ́ẹ̀kọ́ ni tẹ́lẹ̀ fi ju ẹni tí ò ní lọ. Ní wàá lóun ní kéwú ní ìsinsìn ojú tá ló jùlọ, kí ló fi jùlọ? Ìmọ̀ ó ṣe pàtàkì, ẹ má jẹ́ àkọ́yìn sí ètò àparí ẹ̀yọ́mọ̀ ìyá. Ọ̀tọ̀ náà òfin propaganda kò ṣeré. Ọ̀tọ̀ ní tí ó máa ṣẹlẹ̀, ọ̀tọ̀ ní tẹ́ máa gbọ́, ọ̀tọ̀ ní túmọ̀ nǹkan òdì rẹ̀ wọ́n fún gbogbo yóò sì máa gbà bẹ́ẹ̀. Ọ̀tọ̀ Ọlọ́run òfin the fourth authority kò fi ṣeré, asọ́tọ̀tọ̀rọ̀ ọ̀rẹ́ agbára ẹlẹ́ẹ̀kẹrin tí ń darí ayé, tí ń darí gbogbo ayé náà ní media, journalism, media. Àwọn tá a bá bọ́ síbi media, à ní sèse media ìṣe wúlígáàsì dẹ̀dẹ̀rìn ẹ tí ọmọ tí ń ṣe, tí ọmọ bí ó ti ń bọ̀, tí ọmọ bí ó dé dúró, òtún máa ti ń lọ. Ẹjọ́ ò ní vision kò lè ní mission, ẹjọ́ ò ní mission kò lè ní action, ẹjọ́ bá ní action kò lè function. Àwọn mùsùlùmí náà jẹ́ bẹ́ẹ̀. Kí ni vision wa? Àwọn tí ní vision ti ẹni pé wọ́n fẹ́ darí wa, wọ́n dẹ̀ ní mission lé lórí. Vision kò tí ì ṣẹlẹ̀ tán, ṣùgbọ́n mission àti rí wọn pé wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. Action náà ní politics, wọ́n ṣe politics, education. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ school, wọ́n fẹ́ kọ́ máa dá padà fún àwọn abẹ́ẹ̀kọ́ ní action. Ẹ̀sìn tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa Nàìjíríà lónìí, táwọn oníjẹ Nàìjíríà, wọ́n jẹ Nàìjíríà, ṣé masáàsì jẹ́? Wọ́n dà lára masáàsì. Ṣé lè kí ó jẹ́? Òun dà lára rẹ̀. Àwọn ọmọ yìí gan ṣẹ́ jẹ́ lórúkọ Islam, òun dà lára wọn. Lórí pé ọmọ tó bá ní láárí lónìí kò ní padà mọ́sálásí mọ́. Tó kí ni ipa tí mọ́sálásí kó tó fi ní láárí? Ẹ bá kọ lẹ́tà mi, ṣé ẹ lè kọ lẹ́tà bàbá ìmáàmù ibi ẹ̀dá kan ibikíbi tẹ́ bá ti lẹ́tà mi, ọ̀fẹ́ kẹ́ ẹ̀kọ́ ẹ̀kọ́ oríṣẹ́ pásọ̀ sì lè kọ́ tọ́lá ìmọ̀ iye àwọn agent ẹ̀ ní ọgbà pàdé lọ́pọ̀lọpọ̀ ọ́fíìsì adágún sẹ́yìn kan fẹ́ kẹ́kẹ́ kọ́ ẹni òṣèlú gbọ́dọ̀ òṣèlú nǹkan tó wà rí bẹ́ẹ̀ bá má tó ní kẹ́ẹ̀ tó ṣe gẹ̀ẹ́ tó máa ṣe ẹni farabalẹ̀ kó wọ́n ṣe máa ṣe. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run là wa,